Tìjàníyà, mo lè sọ kó bí yín nú, bó bá sì bí yín nú, ó kàn bí yín nú ni. Ọlọ́run kú ṣeun, ẹ mà para yín ni mí. Tìjàníyà ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni, abẹ́ ẹ̀sìn ni wọ́n dá alẹ̀ sí ni, àfi ká kó ọkọ̀ bẹ́ẹ̀. Kàdìríyà ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni. Bẹ́ẹ̀ ni Ahlùsúnnà ẹgbẹ́ ni yín, ẹgbẹ́ ni yín. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ lọ mọ̀ látòní. Èmi ò sí fún kí mi ò sọ̀rọ̀ rí nítorí kínú ẹnìkan kan ó lè dùn, mi ò sì sọ̀rọ̀ nítorí kínú ẹnìkan kan ó lè bàjẹ́. Mo ń sọ nítorí kí kémi náà ó sì ń tágbára mi bá ká nínú ẹ̀sìn Ọlọ́run, kó tó di pọ́lọ́wọ́ bó ka ojú kó wá dé, kó tó di pọ́lọ́wọ́ pojú mi dé, pé kí n máa bọ̀ wá bá wọn. Déédéé tí n bá ṣe sílẹ̀ sábà ń fàlùbáríkà sí. Ahlùsúnnà ẹgbẹ́ ni yín, ó wù yín kó wù yín, ẹgbẹ́ ni yín. Bẹ́ẹ̀ takò tẹ ní òrí bẹ́ẹ̀, ẹ̀yin lè takò, ẹgbẹ́ ni yín, ẹ kóra yín jọ ni, ẹ wá fúnra yín lóko. Bẹ́ẹ̀ ni gbogbo sálàfí ẹgbẹ́ ni yín, ẹgbẹ́ ni yín. Ẹgbẹ́ ọ̀hún wá pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n dálẹ̀ sọ́ndá ẹ̀sìn. Ẹgbẹ́ ni NASFAT, àwọn ṣe àgírí fẹ́gbẹ́ làwọn, kódà wọ́n rẹ́jísà rẹ̀ sábẹ́ ìjọba. Ẹgbẹ́ ni Korib. Báwọn NASFAT ṣe ń jẹ́ ẹgbẹ́ ní abẹ́ ẹ̀sìn ní gbogbo àwọn ìyókù tí mo dákọ̀ iná ń jẹ́ ẹgbẹ́. Ìjọra ẹni lójú, ìfẹ́ sàfọ̀mọ́ ẹni bí ìgbà pé ẹgbẹ́ tí wọ́n pàtàkì ju ẹgbẹ́ yòókù lọ ni wọ́n kálukú fi ń sàfọ̀mọ́ rẹ̀ pé àwọn ìtàdọ́ta àwọn èsì ẹgbẹ́ o, ìjọsìn ni. Ìjọsìn kankan ò sí lọ́ndà Islam. Islam nìkan ni ìjọsìn. Islam nìkan ló gbé ìjọsìn wá. Ẹgbẹ́ ni gbogbo ẹ̀yin ìyókù, ẹ kóra yín jọ ni. Kó wá ló sì ní aṣáájú tó dálẹ̀. Àfàìmọ̀ kí gbogbo àwọn aṣáájú tí wọ́n dá ẹgbẹ́ yẹn lẹ̀ gan ká má wà nínú ìbálẹ́jọ́ ọbú tó gbá tó ní agbára tó burú níwájú Ọlọ́run Ọba fún àdánwò àti wàhálà tí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ń dálẹ̀, tí ò wá sí ẹnìkan kan náà ọmọ ẹgbẹ́ tó ṣetán láti ṣe nǹkan torí tọlọ́run. Gbogbo ẹgbẹ́ tí mo kà á lẹ̀ yìí, tẹ́mi náà bẹnu wọn, kò wá sẹ́nìkan kan tó ṣetán láti ṣe nǹkan kan torí tọlọ́run. Kò sẹ́nìkan kan tó fẹ́ ṣe nǹkan kan láti fi gbé Ìsìlámù ga, àfi láti fi gbé orúkọ ẹgbẹ́ ga. Ẹgbẹ́ la fẹ́ gbé ga tí kó wá fi yọ, tí kálukú fi yọ gidi Islam, tá a fi ń wó Islam. Ẹgbẹ́ ni Shia, ẹgbẹ́ ni Shia tá nábì fi kó láyé, kò sí tán pé Shia. Ẹgbẹ́ ni wọ́n kóra wọn jọ ni. Rífọ́à tí tó ń kálukú ń wá fẹ́gbẹ́ rẹ̀, àgbéga tó ń kálukú ń wá fẹ́gbẹ́ rẹ̀ ló ń kálukú fi yọgi ti Islam tá a wá ń wó Islam mọ́lẹ̀. Ìmọ̀tara ẹni nìkan ò já rí náà rí pé Islam tó pilẹ̀ gbogbo ń tà ń ṣe ní láti ń fọ́ yìí. Tí èbá ṣe pọ́lọ́n ló ní Islam, tí èbá ṣe pọ́lọ́n ló ní Islam, tí èbá ṣe pọ́lọ́n ló ní Islam, tó bá ṣe pé nìkan ló dá Islam múlẹ̀ ní, kò yẹ ká gbọ́rọ̀ Islam mọ́nú ayé bí fún ìwà àti ìṣe tí ń bẹ lọ́wọ́ gbogbo àwọn olùdá ẹgbẹ́ sílẹ̀ lábẹ́ Islam. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Omi tá ní ó tọ́jú ẹja sí tún wá ń sekú pẹja. Ibi kó wá dá ẹgbẹ́ ilẹ̀ sí abẹ́ ẹ̀sìn láti fi gbẹ́sìn ga ni. Ẹjá ronú sí, ẹ̀sìn ti gbókọ bú látara yín. Tẹ́gbẹ́ kankan ò rí, kò rẹ́nu, kò ríra ẹ̀yọ kó ń bẹ́, bó yọrọ ẹ̀kó ń bẹ́, aṣọ àṣìṣe ẹgbẹ́ yín fún yín. Kò sẹ́gbẹ́ tí ẹ̀sẹ̀gbẹ́ tí wá náà mo ti kà ní ìsìn. Onísúfìlà wa, Tìjàníyà ni wá, Ansarul Islam ni wá. Mo máa ka gbogbo ẹ̀ pọ̀ kó má dàbí gbàtà ń sàdáyàrí ẹgbẹ́ kan torí pé bóyá ibẹ̀ la bìlọ́ǹgì sí ni. Àmọ́ àwọn ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ tí ń da Islam rú, adá wọn mọ̀. Àwọn tí wọ́n ti ń ṣe bágbára wọn sì mọ́ wọ́n bẹ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n a sàṣẹ̀ ẹ̀ka gbogbo ẹ̀ kalẹ̀ kí kó wá náà wá lọ ronú sí ibi tó náà bá kù sí. Kódà bọ́lọ̀ òun ò fi ibi tó kù sí yẹn hàn sára ayé. Ronú sí sẹ́gbẹ́tẹ̀ dálẹ̀ tó sàgbéga fún Islam. Kí làgbéga tó gbé bá Islam? Tó bá sàgbéga fún Islam ń gbà kan, ṣebí gbà kan táwọn tí wọ́n dálẹ̀ ń bẹ láyé ni, nígbà tẹ́yìn nǹkan tẹ́wọ́ gbà ní ìsìn, ṣé bágbéga sí ń bá Islam ń gbà yẹn ní bá mú nísìn? Ojoojúmọ́ ní Islam ń gborúkọ bú, orúkọ bú tí wọ́n wá ń sọ Islam yẹn, oníkálùkù wá wọ́n náà bá ṣe ṣàfọ̀mọ́ orúkọ yẹn pé kò rí báyìí o, bó ti ríre o, Islam ṣe ríre o, ẹ̀sìn ọlá ni o, ẹ̀sìn àláfíà ni o, ẹ̀sìn ìdùnnú ni o, ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀ ni o. Ó wá jẹ́ pé tá a bá ti bọ́ sórí afẹ́fẹ́ ní ìsìn, bẹ́ẹ̀ nìkan bá tan kìíní sójú tó bá jẹ́ Tìjàníyà, Tìjàníyà lẹ́gbọ̀n tí ó máa gbìjà, kò ní gbìjà Islam, kò ní sọ ọ̀rọ̀ kankan kó fẹ́fọ́ Islam. Àwọn àfáà tí ń bẹ lábẹ́ Tìjàníyà ni ó máa gbìjà. Bẹ́ẹ̀ tí gbọ́ Mọ̀lánà Sheikh Ibrahim lẹ́mọ̀ gbọ́ Mọ̀lánà Sheikh Tìjàní.
Wọ́n sì ń parọ́ mọ́ Nabi Muhammad sallallahu alaihi wasallam wípé ó bá ọmọ ọdún 9 sùn, bí ìgbà téèyàn rèpù obìnrin. Àáfàá kankan tó jẹ́ Tìjàníyà ẹ̀sìn yanjú ẹ̀, ẹ̀sìn mẹ́láyé. Wọ́n sọ̀rọ̀ ya Rasulullah kó sí bí ẹ̀dí wátà dára kí ní fàántà àbí níjó ní àfá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó sọ̀rọ̀ nípa rẹ̀, gbogbo Kọ̀díríyà túta. Wọ́n ń gbìjà Sheikh Nasiru Kabara pé wọ́n ní fàántà àbí, wọ́n kálukú wá ń gbé ìmọ̀ jáde, àǹtà àbí àǹtà sẹ́jìdí ìdámì nínú ìyẹn lè pe ápù ní sẹ́jìdù torí ìtumọ̀ rẹ̀ náà lọ́ndà ní lọ́ndà kí ó sẹ́jìdù ni, torí pé kìnìkan ẹ̀sìn ń sè yẹn. Wọ́n sì láàánábì bá ọmọ ìyàwó ọmọ rẹ̀ sùn, ẹ̀ sì lálàyé sí lórí ẹ̀. Ẹ fẹ́ sàfọ̀mọ́ Sheikh Nasiru Kabara, àfọ̀mọ́ apá ànábì bọ́ ọmọ tó bínú sùn, ó bá ìyàwó ọmọ ẹ̀ sùn, ìyẹn ò sì ṣeéṣe. Wọ́n lànábì jí pátá pupa, ẹ̀ ń sàfọ̀mọ́ orin Sheikh Nasiru Kabara. Hadithu ànábì ni ó, wọ́n sì tú, wọ́n sì yí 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 láwọn ọ̀tá ẹ̀sìn, wọ́n sì sọ dípà ànábì jí pátá pupa, ẹ̀sìn ń wòran, ẹ̀ ń gbìjà ẹ̀sìn, ẹ̀ ń gbìjà ẹgbẹ́. Wọ́n wá sọ wípé ya Rasulullah kó sí bí ẹ̀dí wátàdára kí ní fàántà àbí tí a máa kọ, gbogbo wọn náà máa kọ orin yẹn, alórin yẹn kù díẹ̀ káàtó. Wọ́n lórin yẹn ó kù díẹ̀ káàtó, lọ́dọ̀ tiwa náà ó kù díẹ̀ káàtó. Al-Qur'ani ní ma kana Muhammadun aba ahadin min rijalikum, anábì ẹsẹ̀ bàbá ẹni kankan yín. Orin kan jáde, ó ní bàbá wa ní, ìyẹn ò dí ipò Sheikh Nasiru Kabara kún wájú Ọlọ́run nígbà tó bá ti jẹ́ nire. Ẹni tá a fẹ́ràn ní Sheikh Nasiru Kabara, kódà bí Mọ́mú Ògbómọ̀ṣọ́ yìí bá ṣe Kàdìríyà tí wọ́n ṣe Súfí, òun ìmáàmù lè sọ̀rọ̀ kọ́kàn sọ ní sọ bẹ́ẹ̀. Àwa nífẹ̀ẹ́ Sheikh Nasiru Kabara, kò sí tó lè yọ̀fẹ́ wọn kó lẹ́mìí wa. Ó kọ yẹn lóòótọ́, anábì ẹsẹ̀ bàbá ẹni kankan, anábì Muhammad sallallahu alaihi wasallam kì í ṣe bàbá ẹni kankan, ìyẹn ṣe dìjà. Wọ́n là nábì jí pátá pupa, ẹ̀rọ pa àṣàdédé tako ni, àṣàdédé tako àwọn ọ̀rọ̀ gbogbo àwọn ìṣesí tí oníṣúfí ń gbé wá, àṣàdédé tako ilá tí ń ga gbónírè lọ. Àwọn ọ̀tá ìsìn bọ́ sórí afẹ́fẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní faṣọ ẹ̀sìn ya, tí ìbá ṣe pọ́ba tó ní ẹ̀sìn ló fọ aṣọ ẹ̀sìn mọ́ fúnra lára rẹ̀ lẹ́sìn òfin bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ jẹ̀sìn mú tẹ́ ń jẹun lábẹ́ ẹ̀sìn, aṣọ ọrùn yín aṣọ ẹ̀sìn ni, fìlà ẹ̀sìn fìlà orí yín fìlà ẹ̀sìn ni, bàtà ẹsẹ̀ yín bàtà ẹ̀sìn ni, aago ọwọ́ yín aago ẹ̀sìn ni, orúkọ tẹ́ ń jẹ́ orúkọ ẹ̀sìn ni. Teslim uda onírèsí yìí, orí eléyìí ò pé ẹjẹ́ sáré blọ́ọ̀kù ẹ̀kùnú ni irú ráyè yẹn rádaràdá báyìí kó láwọn láàrin wa. Onírèsí ó fò rádaràdá tí ń jẹ́ kí là ń wí, kí ní ń wí, orí ẹ̀ dàrú ó láàrin wa sáwà yìí. Fọ́tà dára kí ní fọ́tà àbí àpèjúwe tẹ́tùn wá ní mílátà àbíkún Ibrahim, Ọlọ́run pé Ànábì Ibrahim ní bàbá wa. Kí ló jẹ́ tí wọ́n lo Ànábì Ibrahim sínú orin yẹn nígbà tí wọ́n Ọlọ́run pé bàbá wa? A nílà ò gbọdọ̀ gajú onírè lọ àsìkò yìí, àwọn àfọmọ́ kan bẹ tó nídìí àtúnṣe. Kò lè jẹ́ kí àwọn orin yẹn ó wọlé mọ́. Ẹgbẹ́ tẹ́ dálẹ̀ sábẹ́ ẹ̀sìn ti pẹ̀sìn lára kọjá rádaràda yẹn. Báwọn tí wọ́n dálẹ̀ lánàá, tí wọ́n bá dálẹ̀ pẹ̀lú àníyàn tó dára, sáníyàn tí wọ́n fi dálẹ̀ lánàá yẹn lẹ́yìn táyẹ̀ ṣe lónìí fi ń ṣe ni. Alómi tí wọ́n ní ó tọ́jú ẹja tí ń ṣekú pẹja, gbogbo ẹgbẹ́ tí ń bẹ lábẹ́ ẹ̀sìn òwúlò fẹ́sìn mọ́. Tí wọ́n bá bú àáfáà yín ló ń kálukú ń tú jáde bí èrùn. Tí wọ́n bá sọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam láìdá, kò ká ẹnì kankan lára, ẹnì kankan ò ní jáde. Mo ń wo bàbá kan àgbàlagbà nínú Tìjàníyà lọ́sàn yìí, ládúró ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé, wọ́n bú àwọn sàábé, wọ́n pe àwọn sàábé ní dẹ̀dẹ̀wùrẹ̀, wọ́n pe sàábé Ànábì lálábòsí Abubakar Siddiq. Ẹ wá ní wọ́n pe ṣé wọ́n ńgbà wọ́n pe odidi sàábé ní alábòsí, tẹ wá ní wọ́n pe Sheikh Ibrahim ní àbálí kálíbì. Wọ́n lódidi sàábé alábòsí ni ẹ̀ ń tírìtì àbálí kálíbì, ẹ̀ tẹ́ yìí náà rí gaba ìtorí Ọlọ́run. Ẹ dákun, nínú sàábé Ànábì sallallahu alaihi wasallam, nínú sàábé Ànábì àti Sheikh Ibrahim, ta lẹni tí ó lẹ́sẹ̀ wà lẹ̀ jù náà méjèèjì? Ṣé Ibrahim bá Ànábì Muhammad láyé ni? Àní wọ́n ń ṣépè fún àwọn sàhábà, wọ́n ń bú àwọn sàhábà lálábòsí. Àwọn Ṣíà tí wọ́n jẹ́ tilẹ̀ Yorùbá wa yìí, wọ́n gbé tí ò sí nínú àwùjọ wa wásáwùjọ wa, wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn sàhábà láìdá. Irú bàbá àgbàlagbà ó sì bọ́ sórí afẹ́fẹ́, ní wọ́n ní wọ́n pe wọ́n ní àbálé kálíbì, tó sì jẹ́ pé àbálé kọ́líbù ni. Kí dákun torí Ọlọ́run, kí ló dé tí ẹ̀ka èébú tí wọ́n bú Ànábì, èébú tí wọ́n bú àwọn sàhábà, kí ló dé ẹ̀ka kún èébú Sheikh Ibrahim? Ẹni tó lórí láyà tó pe sàhábà Ànábì ní alábòsí, tó bá bú Sheikh Ibrahim kò yẹ kó dùn yàn. Ọ̀rọ̀ sàhábà Ànábì ẹ ló yẹ kéèyàn ó sọ, ẹ fọ̀rọ̀ sí Ibrahim lẹ̀. Ẹni bá ráfọ̀ mọ́ àwọn sàhábà ṣe, ó ti sàfọ̀mọ́ Sheikh Ibrahim radiyallahu anhu. Ẹni bá sàfọ̀mọ́ àwọn sàhábà, ó ti sàfọ̀mọ́ Sheikh Tijani radiyallahu anhu.
Bí wọ́n bá wá ṣe nǹkan kan nínú ẹ̀sìn tí wọ́n fi ba Ànábì Muhammad, tí wọ́n fi ba àwọn sàábé lórúkọ jẹ́ ni, àbí wọ́n fi ba Ànábì lórúkọ jẹ́ ni, kò tóbi lára wa. Ìfẹ́ ẹgbẹ́ ni kó wá wá gbé síwájú. Ẹ jẹ́wọ́ o. Tó bá jẹ́ pé ẹgbẹ́ yín kò tẹ̀lé tànàbì mọ́, bí a Tìjàníyà ni, Kàdìríyà ni, Ahadu Sunna ni, kìníkà kìníkà ni, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Wàhábíyà ni, ẹ̀ tẹ̀lé kíní, gbogbo ń tẹ́ríkẹ́ máa tẹ̀lé. Tó bá jẹ́ pé kìí ṣe láti fi ṣàgbéga fún ẹ̀sìn, tó pé ẹgbẹ́ yẹn náà dá wà gẹ́gẹ́ bí ẹ̀sìn kan ṣoṣo ni, ẹ jẹ́wọ́. Gbogbo yín ni mò ń bá wí, ẹ jẹ́wọ́. Ẹ jẹ́ àmọ̀ pé ẹgbẹ́ yẹn kìí ṣe ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ láti fi ṣàgbéga ẹ̀sìn. Ẹ ṣàlàyé ara yín fáyé. Ustaz Moiz oníwàásí tẹ̀fútù, máa blọ́ọ̀kù ẹ nísìn, torí mi ò rò pé jọ́ràn yàn fún ẹ láti wọ lórí péjì mi wá. Mi ò rò pé jọ́ràn yàn fún ẹ. Wáyé kó mo fẹ́lẹ̀ látẹ̀kẹ́ tó ń sọ tó wẹ̀, ń sọ tó wẹ̀. Wáyé tí wọ́n ò tan fóònù sójú kó máa sọ̀rọ̀, I will block you. Bákan náà kọ́ ni gbogbo wá sí lórí. Ẹ̀yin nu ayé nu, ẹ̀yin nu ẹ̀sìn nu. Ẹ̀hẹ́n. Pé ẹ wá ń sọ̀rọ̀, òun sọ̀rọ̀, òun kọ̀kọ́ pọ̀ sórí péjì mi, máa block ẹ, máa block ẹ. Wọ́n ní ìsẹ́ ẹ̀yìn ẹ̀wọ́n ní ìsìn, ó fẹ́ pè mí ní aláyé. Dákun, ṣé èèyàn gidi máa pèèyàn báyẹn? Èdè aláyé yẹn, àwọn ẹ̀hànà, àwọn ọmọ ta alámọ̀ tá máa ń pèèyàn bẹ́ẹ̀. Ọkọ̀ níwà sí tẹ̀fútù, àwọn tá jẹ́ tẹ̀fútù nílọrin, àwọn èèyàn gidi ni wọ́n. Who are you? Tọkà wá sí ìgbà tó wá interrupt wa. Sẹ́yìn náà kọ́ làwọn àgbàlagbà yẹn fi lélẹ̀ fún tẹ̀m̀bálé jẹ́, tẹ̀m̀bọ̀nà jẹ́. Ọ̀rọ̀ ẹ̀sìn òní kàn yín láyé, àfi tẹ́jẹ̀ nìkan. Ó bára dáradára kó lórí péjì fún mi àìjẹ̀bi tí mo pè é ni. Tó bá tó kọ́ rárá dáradára kan lẹ́yìn eléyìí, máa block ẹni. Ta ló ń bá sọ rádaràda? Orí ẹ̀ dàrú. I don't know you, mi ò mọ̀ ẹ́. I don't call you, mi ò pè ẹ́. Mò ń ṣe tèmi ni. Bí mo jẹ́ ṣe rí kó yẹ kí n ṣe ni mo ṣe ń ṣe yẹn, then ṣe tiẹ̀. Bàbá mi imam, Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín. Àníbàwò lómi tá a ní kó tọ́jú ẹja ṣe ń ṣekú pẹja? Gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ fún àgbéga ẹ̀sìn láwọn ọdún tó pẹ́ sẹ́yìn, tó yẹ pé àwọn bàbá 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 wá dé bá ní àwọn ẹgbẹ́ yẹn, àwọn tí wọ́n mójútó ẹgbẹ́ yẹn ò fi ṣàgbéga fẹ́sìn mọ́. Bí a bá dálé kéwúlẹ̀, ó yẹ kó fi ṣàgbéga ẹ̀sìn níkàí. Ẹni bá dálé kéwúlẹ̀ yóò fi ṣàgbéga ẹ̀sìn ní. Ó sì wá di pé lé kéwú tí wọ́n ní kí tó yẹ kó máa ṣàgbéga fẹ́sìn, òun gẹ́gẹ́ ní wọ́n faṣọ ẹ̀sìn ya. Ní tá à ń sọ nìyẹn. Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Tá a bá tẹnu bọ́ ní ìdálá fẹ́ máa tú lẹ́yọ kọ̀ọ̀kan, a máa tabalẹ̀, a máa tabóko ni mo fi ń sọ lódìdí. Mo ń sọ̀rọ̀ Taofik Ganiyu, mo ń sọ̀rọ̀ generally. Tìjàníyà ń bẹ́ẹ̀, Kàdíríyà ń bẹ́ẹ̀, Nakṣabandi ń bẹ́ẹ̀, Rufaiya ń bẹ́ẹ̀, Ahlu Sunna ń bẹ́ẹ̀, Ahlu Salafi bẹ́ẹ̀, Shia ń bẹ́ẹ̀. Tí ẹ bá yẹ pé kéèyàn máa rí, bí ẹ bá yẹ pé kéèyàn máa rí, tí ẹ bá yẹ pé kéèyàn máa rí ọ̀rọ̀ ẹ̀sìn rò, wọ́n ń bú sàbí ànábì, wọ́n ń bú ànábì gangan, wọ́n ń kọlu àyà Ọlọ́run ọba, wọ́n ń tako ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ẹ wá nígbà náà wọ́n ń bú ṣe Ibrahim pé wọ́n bá àbálẹ́kọ́líbì, wọ́n ní àbálẹ́kálíbì. Kí ni ìbátan àbálẹ́kálíbì pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn? Àyà kẹ́ lónìí àbálẹ́kálíbì wà ní Al-Qur'an? Táwọn wíru tẹ̀ ń wíru alọ́rọ̀ Ọlọ́run ọba gangan gangan, àwọn èèyàn ń kọlù wọ́n, la ilaha illallah, wọ́n ń kọlù ọ̀rọ̀ Ọlọ́run ọba gangan tó ṣẹ̀dá gbogbo wa. À ń sọ yìí, ẹgbẹ́ tí kò bá tó bá jẹ́ pé ìdásílẹ̀ rẹ̀ kìí ṣe pé wọ́n dálẹ̀ láti fi ṣàgbéga fún Islam. Islam ti ga tẹ́lẹ̀, nǹkan kan ò lè rẹ̀ wálẹ̀. Òǹkálùkù dá ẹgbẹ́ yẹn lẹ̀ sábẹ́ ẹ̀sìn nítorí páwa náà fẹ́ ga látara rẹ̀ ni. Ẹgbẹ́ tó yẹ kán máa pè ní bídíà, pé ẹ̀sìn lè dẹ́gbẹ́ lẹ̀. Ṣùgbọ́n gbàtẹ́ wá lọ mẹ́sìn lọ́rùn, ẹni Ahlus Sunnah ni, ẹ lọ mẹ́sìn lọ́rùn, ẹni Sálàfí ni, ẹ lọ mẹ́sìn lọ́rùn, ẹni Tìjàníyà ni, ẹ lọ mẹ́sìn lọ́rùn, ẹni àwọn Sùfíyà ni, Kàdìríyà ni, pé ẹ̀fín àwọn tí wọ́n ń ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run ọba wọn ni, àwọn tí oríṣiríṣi definition lẹ fún. Àwọn definition yóò wúlò fẹ́sìn mọ́ là ń sọ. Kí ló dé tó jẹ́ pé bí Tìjàníyà bá fẹ́ ṣe wá sí Sheikh Ibrahim nìkan ni wọ́n máa defend, wọ́n sì máa defend Sheikh Tìjàní, kò wá ní sí ìdefend ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam nínú ọ̀rọ̀ wọn? Ṣé orí Facebook tí wọ́n ń sọ̀rọ̀ àbálíkálíbù sí, sórí Facebook yẹn kọ́ ni wà ọ̀rọ̀ táwọn ọ̀tá ìsìn gbé jáde láti fi sọ ẹ̀sìn lẹ́nu wípé Islam, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òpùrọ́ ni, ẹ̀sìn rẹ̀ kìí ṣẹ̀sìn Ọlọ́run ọba. Táwọn ní Aláwù kan bẹ pé inú Kàábà ni wọ́n gbé sí, Aláwù yẹn ó lọ́wọ́ méjì, ó lápá méjì, ó sọwọ́ báyìí, ó sọwọ́ báyìí, wọ́n sì lọ gbé ère kan wá, wọ́n sì sọ ère yẹn ní Aláwù. Ṣé bórí Facebook yìí ni wọ́n gbé sí? Ṣé kìí sórí Facebook tí ẹ̀yin gbé ọ̀rọ̀ àbálíkálíbù sí? Wọ́n ń sọ̀rọ̀ nípa Ọlọ́run ọba yín pé Ọlọ́run ọba yẹn ère ni, Kàábà yẹn irọ́ ni, gbogbo nǹkan yẹn wọ́n pè ní irọ́. Ẹ wá ń dàpọ̀ àbálíkálíbù, ẹ fẹ́ kí Súfí owó. Àwọn àkásì yọgi tẹ̀sìn, wọ́n sì ń wo lẹ́gbẹ̀ẹ́ yín. Wọ́n yọgi tẹ̀sìn, wọ́n ń wó ẹ̀sìn, ẹ wá ń dàpọ̀ àbálíkálíbì. Àbálíkálíbù yìí ńlá ayàkúnà mọ̀táyàmọ́ ayà kéèló ni àbálíkálíbì wà náà Al-Qur'an? Ayà kéèló? Sheikh Kamilu Abdulkarim, Ọlọ́run á bá mi ṣàlékún dáadáa fún yín, á bá mi ṣàlékún fọkànbalẹ̀ fún yín. Gbogbo tó ti dára náà yóò ní dẹkún, èyí tẹ́ fẹ́ kó dára Ọlọ́run jò dára. Àlùbáríkà gbogbo àwọn ènìyàn wájú Ọlọ́run, ọlá àníyàn yín wájú Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Oníkálùkù ti fi ìyọ́nú Ọlọ́run ọba lẹ̀. Kí ni Ọlọ́run ní á ṣe gan? Oníkálùkù ti kú lórí ilé. Bẹ́ẹ̀ bá nílé tí bá ń ṣe wá sí ní ìsìn, ẹgbẹ́ ni ó máa sọ̀rọ̀ nípa ẹ̀. Bẹ́gbẹ́ ṣe pàtàkì tó àtàwọn òfin tí ń bẹnú ẹgbẹ́, bẹ́yìn ò ṣe gbọ́dọ̀ ṣẹ́ Sheikh Ibrahim, tí ò gbọ́dọ̀ ṣẹ́ tí ò gbọ́dọ̀ ṣẹ́ Sheikh Abdul Wahab, gẹ́gẹ́ àwọn ẹgbẹ́ Wàhábíyà yìí, bẹ́yìn ò ṣe gbọ́dọ̀ ṣẹ́ Sheikh Abdul Wahab ni wọ́n máa sọ̀rọ̀ lé lórí. Àní wọ́n ní ère ní bẹnu Kaaba, wọ́n ní Kaaba yẹn, wọ́n ní Aláwù ni wọ́n gbé sínú Kaaba yẹn, Aláwù yẹn ó wá lọ́wọ́ kan báyìí, ó lẹ́sẹ̀ kan báyìí, ó ní kìnní kan báyìí, wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá bọ́ sórí afẹ́fẹ́, ẹ máa sọ ọ̀rọ̀ ìjọ tẹ́ dálẹ̀ sábẹ́ ẹ̀sìn. Bí ìjọ tẹ́ dálẹ̀ sábẹ́ ẹ̀sìn ò bá ti wúlò fẹ́sìn mọ́, ẹ gbé kó lábẹ́ ẹ̀sìn kó dá dúró, ká mọ̀ pé ìjọ lásán ni. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Bẹ́ẹ̀ bá nílé tó lóhun ṣe wá sí, tó bá sọ̀rọ̀ wákàtí 6, kódà kó sọ̀rọ̀ wákàtí 12, ẹ ní rí áyà Al-Qur'ánù kankan tí fi ń jẹ́rìí ọ̀rọ̀ tí ń sọ. Áyà Al-Qur'ánù ẹyọ kan, kódà bí ò ní tú tán, ẹ ní gbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ débi tó wà lọ hadith. Àbálẹ́kọ́lẹ́bùn náà lẹ́mọ̀ gbọ́. Òun fi kí sàlásà ìdámà kúntà mọ́ kì í tẹ́dí ìran tẹ́mọ̀ gbọ́ nìyẹn. Ṣé kò sáyà Al-Qur'ánì tí bí wà sí la pé kò wá sáyà Al-Qur'ánì kankan tó wá ṣe wá sí? Àti bá lé ayé débi káàkà máa sọ̀rọ̀ ti wá lọ. Kò sẹ́ni tí ò tí mà wá pẹ̀lú Kùránì tẹ́lẹ̀ pé a ní sọ̀rọ̀ ká mọ́ ìwá. Kí n tẹ̀mí pẹ̀lú ìmọ̀ òfò tí ò wúlò fẹ́sìn? Ìmọ̀ òfò tẹ́ kójọ tí ò wúlò fẹ́sìn yẹn, kí ni tèmi, kí ni tiwa pẹ̀lú ẹ̀? Ìbájẹ́ pé bí màá ti yín ṣe pọ̀ jàǹtírẹ́rẹ́ tẹ́ ń ròyìn rẹ̀ púpọ̀ rẹ́gẹ́dẹ́ yẹn, ìjẹ́ ìbájẹ́ pé bẹ́ẹ̀ ni tàwọn àtàná ṣe pọ̀ rẹ́gẹ́dẹ́ tí kò wá wúlò fẹ́sìn, ṣé ẹ́ dé bá nǹkan? A ní ìmọ̀ tí kó wá yín kójọ kò wúlò fẹ́sìn. Kò wúlò fẹ́sìn. Wọ́n sọ̀rọ̀ ya Rasulullah ó sì bí yẹ́ díwá dáadáa, àsáwọn kàdíríyà mẹ́láyé, àsáwọn àfáà mẹ́nu kàdíríyà tó mọ̀ kéwú ni wọ́n wá lànàbì jẹ́ pátá gbé lẹ́ẹ̀yà borí afẹ́fẹ́ kíkó wá ma wá ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́, bọ́rọ̀ náà ṣe lọ, ká ma wá mú hadithu jáde, ká ma wá tún àlàyé yẹn ṣe bó ṣe wá gangan, tó bẹ́lẹ̀ ṣe ríre, bẹ́lẹ̀ ṣe jẹ́rìí. Ta ni Sheikh Abdul Qadir? Man huwa Sheikh Abdul Qadir? Man huwa Sheikh Ahmad Tijani radiyallahu anhu? Ta làwọn? Ta ni wọ́n? Nígbàtí ẹ bá ti pán Ànábì Muhammad lé, nígbàtí wọ́n bá ti ń bú Ànábì, tí wọ́n ń fa sọ Ànábì ya, tẹ́nì kankan ò sọ̀rọ̀, tẹ́sí lẹ́jà àfàfẹ́sìn. Nígbà wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn ó bí yín pé ta ni wọ́n o, ta ni wọ́n, ta làwọn wọ̀nyẹn? Àti Tìjàníyà aláàfà tó pọ̀ tó yẹn. Subhanallah, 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 subhanallah. Gbogbo àwọn tó jẹ́ àfẹ́ẹ̀sìn láwọn àfáà ńláńlá látòrí yàní látòrí Ìmáàmù Abu Hanifa, wọ́n pọ̀ bẹ́ẹ̀ láfẹ́ẹ̀sìn. Bí ìmọ̀ ṣe pọ̀ tó lọ́pọlọ wọn tí ma ń ru bí omi òkun, bómi òkun tí rú yẹn ni ma ń ru lọ́pọlọ àwọn táwọn wí. Abu Hanifa, kò sẹ́ni tí ó mọ̀, sẹ́ni tí ó mọ̀ Abu Hanifa tó bá jẹ́ àfẹ́ẹ̀sìn, ẹ gbọ́dọ̀ mọ̀. Gbogbo wọn pátá níjọ́ wọn ń sayé, gbogbo tí wọ́n sọ nípa ẹ̀sìn pátá, wọ́n yọ àyè tọ́lọ́run ọba lẹ̀. Bí màá wọ́n ṣe pọ̀ tó, wọ́n yọ àyè tọ́lọ́run lẹ̀ fọ́lọ́run ọba nìkan lọ́ba tó nímọ̀.
Kò sáyà àfinú màá ti yín lónìí. Ìmọ̀ òfò tẹ́ ní tí Ìsìlámù lékún ló ń kà. Gbogbo àwọn tẹ́ ẹdẹ́ bá ní Ìsìlámù tẹ́ ń ṣe wáàsí fún náà ní wá pẹ̀lú yín dòní, ẹnìkan kò wá gbà Ìsìlámù. Àtúnfẹ́ dídí fi Ìsìlámù lẹ̀. Ń dáhùn wí nìyẹn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, kí ni ẹgbẹ́ tẹ́ kó jọ lábẹ́ ẹ̀sìn, kí ló wúlò fún báyẹn? Ẹ wá ń gbìjà àwọn àfáà yìí nìkan, tí wọ́n bá wá sọ kankan pa àfáà kan, tí wọ́n bú wọ́n sọ̀rọ̀ pa àfáà kan, bóyá àfáà kan sọ̀rọ̀, wọ́n ta kọ̀rọ̀ rẹ̀ pé ọ̀rọ̀ yìí ò lọ nínú ẹ̀sìn, ẹ wá túta, ẹ wá túta bí erùn. Níjọ́ náà lè yóò mọ̀ wá rí pé ẹ pọ̀. Wọ́n sì ń bú ànábì Muhammad, wọ́n ń bú àwọn sàhábà, gbogbo yín sì dákẹ́. Ẹ wá o, ẹ wá o, ó ti dàsìkò tiwa o, dàsìkò tiwa o, bá sì jọ máa fà á nìyẹn o. Ẹ nítorí pé ẹ wáyọ níyàn kẹ́ ẹ lọ kò bínú Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní man arda an-nasa bi sukhtillah wa kala Allahu ila an-nas. Ẹni tí ó bá wá ìyọ́nú ọmọnìyàn pẹ̀lú ìbínú Ọlọ́run, ó wá yọ́nú èèyàn, ó wá fi kò bínú Ọlọ́run, kò fẹ́ kéèyàn ó bínú, ó wá sí ntọ́lọ́run ò fẹ́ ká ṣe, ìtumọ̀ ẹnu ntọ́lọ́ ni a má ṣe, ó ṣe nítorí pé ń wá yọ́nú èèyàn. Ọlọ́run ní wa kala Allahu ila an-nas, Ọlọ́run ó dáadáa àwọn èèyàn náà ni. Àárín òun àtàwọn èèyàn ó máa gún, àárín òun àtọ́lọ́run tó ṣẹ̀dá rẹ̀ nìkan ni ò ní tò. Gbogbo àwọn tí wọ́n wá jà fẹ́ ẹ̀sìn tẹ́yìn mọ̀, ta lẹni tí máa wá ìyọ́nú èèyàn tó kọlù bínú Ọlọ́run, bí àwọn àfáà tó níyìí, àwọn àfáà àsìkò tiwa ní wọ́n ti ṣe, tí wọ́n torí pé wọn ò fẹ́ ṣe èèyàn. Gbogbo dárí dá wàhálà ilẹ̀ yìí, ọ̀rọ̀ ẹgbẹ́ ni o. Wàláhì, ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ ibi tó ń kálukú bá rẹ̀, bóyá nílé kí ó ní, bóyá lọ́yọ́ dá ẹgbẹ́ náà ni, ó kálukú fẹ́ ṣàgbéga ẹgbẹ́ fi faṣọ ẹ̀sìn ya. Ẹgbọ́n tálùkù Kùránì gangan wí, Kùránì ní ittabi'u ma unzila ilaykum min rabbikum, ẹ tẹ̀lé tí wọ́n sọ̀kalẹ̀ fún yín látọ̀dọ̀ Ọlọ́run yín ni. Wala tattabi'u min dunihi awliya, ẹ má tẹ̀lé nǹkan mi tó kéré sí. Qalilan ma tadhakkarun. Ẹgbọ́n tó bá tó ní ẹ̀sìn wí, ittabi'u ma unzila ilaykum min rabbikum, Suratul A'raf àyà kẹta. Ní tí wọ́n sọ̀kalẹ̀ fún yín látọ̀dọ̀ Ọlọ́run yín ni ẹ tẹ̀lé, yàní ní tí ń bẹ nínú Al-Qur'ánù ni ẹ tẹ̀lé, ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ nínú Al-Qur'ánù ní kẹ́ ẹ tẹ̀lé. Ọlọ́run wí, ìtọ́lọ́run wíre, ìtànẹ́bí wíre ní kẹ́ ẹ tẹ̀lé. Ittabi'u ma unzila ilaykum min rabbikum, ẹ tẹ̀lé tọ́lọ́run ọba wí. Gbogbo Tìjàníyà, gbogbo Kàdìríyà, gbogbo Nákìsàbándí, gbogbo Ahmadiyya, gbogbo ẹgbẹ́ pátápátá, ẹ kóra yín jáde. Ìtẹ́ ń ṣe nú ẹgbẹ́ yín, ẹ má parọ́, fala anatullahi ala al-kadhibina, ẹ tú jáde. Wattabi'u ma unzila ilaykum min rabbikum, ṣe tọ́lọ̀ ní a máa ṣe lẹ́sẹ̀. Eléyìí sọ̀rọ̀ ẹgbẹ́ kan, àbí bóyá yẹn kórìíra ẹgbẹ́ kan, àbí yẹn ń bá ẹgbẹ́ kan jà, rárá. Kó wá manhaju yín, ẹgbẹ́ jáde. Àwọn òfin tí ń bẹ́ẹ̀ tí èyàn ó ṣe, gbogbo Sálàfí àti ti 1990 àti ti 1980, ẹ kó manhaju yín, ẹgbẹ́ síta, ẹ ka òfin tí ń bẹ́ẹ̀ síta, ẹ já gbọ́. Àti tẹ̀bùlíìgì, ẹ já gbọ́. Ǹjẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí wa tí ń bẹ nínú Al-Kùránì ní bẹ́ẹ̀ àwọn òfin yín? Tó bá jẹ́ pé tí wọ́n ní ká ṣe ní bẹ́ẹ̀ nínú àwọn òfin yín, kí ló dé táyé ń dàrú látọ̀dọ̀ yín? Tẹ́ fi fẹ́ ṣe wáàsí tí yóò ní mọ́lá àfi àdáni àkókún. Wọ́n wá gbọ́dọ̀ jẹ́ tí wọ́n sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ilẹ̀ fẹ́ tẹ̀lé, kí wáàsí yóò sì máa dógun lẹ̀ sáwùjọ gbogbo gbà. Ẹ tẹ̀lé òfin ẹgbẹ́ lẹ́fí ń ṣèjọba lé wa lórí nínú ẹ̀sìn, ẹ sì gbé sábẹ́ ẹ̀sìn, ẹ gbé òfin rádaràda yẹn kó lábẹ́ ẹ̀sìn. Ẹgbẹ́ tí ò bá ti lè tẹ̀lé Ìsìlámù, ẹ kọ̀ndẹ́mù ẹ̀, ẹ kó lábẹ́ ẹ̀sìn. Ẹ yé ni wá lára, ẹ yé ni wá lára. Ṣíà ò sí lábẹ́ ẹ̀sìn náà tẹ́lẹ̀. Ẹgbẹ́ kan tí ó dá dúró tí ń dá sáyé tiẹ̀ tó lànàbì tiẹ̀ lọ́tọ̀, ṣíà lànàbì tí wọ́n lọ́tọ̀. Ọlá pé wọ́n ń da Ìsìlámù rú ní àwa fi ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn pé yìí tẹ́ ń sọ yìí Ìsìlámù kọ́ ló ní. Ẹ máa sọ pé ẹgbẹ́ yín ní ń ṣe. Ìmọ̀ bú Abubakar, máa ṣépè fún Abubakar yẹn, ẹgbẹ́ yín nìkan ní ń ṣépè fún Abubakar, kì í ṣe gbogbo ayé. Ẹgbẹ́ yín nìkan, ẹgbẹ́ yín nìkan. Ìtẹ́gbẹ́ yín nìkan dá sí, ó sì di tẹ́wàá wà ní gbogbo wa lórí. Ẹgbẹ́ yín ò tẹ̀lé Islam. Ẹgbẹ́ yín gbà pé Àlíyù ni òjíṣẹ́ Ọlọ́run ọba. Ẹ ti dá nẹ́bì ní ẹ kó lábẹ́ Islam. Kí ni wàhálà ti mẹ́bí yẹn? Kí làbùrọ̀ mọ́ bá fa wàhálà lórí ọ̀rọ̀ Islam? Islam làwọn ṣe, ṣíà lẹ́yìn. Bá a ṣe wá ń sọ̀rọ̀ ṣíà yẹn, ẹ̀yin Tìjàníyà, ọ̀rọ̀ yín náà ti ń bọ̀ wá bẹ́ o. Ọ̀rọ̀ yín ti ń bọ̀ wá bí kí àwa mùsùlùmí ó máa dára wa yà sọ́tọ̀ pẹ̀tọ̀. Mùsùlùmí làwa, Tìjàníyà lẹ́yìn o.
Ẹ ti ń gbé ọ̀rọ̀ Sheikh Tijani, ọ̀rọ̀ Sheikh Abdul Qadir, ẹ ti ń gbé pọnpọnpọn bí ìgbàpá ànábì Ọlọ́run ọba kan tí tó tún dáyé wáyé ni wọ́n. Tìjàníyà yá àjọ ń ṣe ni. A ní àwọn ìròyìn tẹ́ ń gbélé àwọn Sheikh Ibrahim, Sheikh Tijani lórí, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ká sọ pé àfáà ni wọ́n ń gbérù nǹkan yẹn lé lórí lásìkò yìí lọ. Ṣé àfáà ni wọ́n ní àbá ànábì Ọlọ́run? Kí ni wọ́n? Tó bá jẹ́ pé àfáà bá ni wọ́n, àbí ànábì ló yẹ wọ́n wà, òfin ẹ̀sìn ló sì yẹ wọ́n máa tẹ̀lé. Tó bá wá jẹ́ wípé ànábì Ọlọ́run bá ni wọ́n, a jẹ́ pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe Tìjàníyà, a jẹ́ pé ẹ̀sìn Islam nìyẹn, ẹ̀yin náà ti dá ànábì ti yín nìyẹn. Gbogbo ìròyìn tẹ́ ń fún àwọn bàbá yẹn, ìròyìn kan tí ó kọ ojú ọpọlọ lọ. Ọlọ́run ni ò dá ọpọlọ tiwa náà rú lóní ká tètè reset. A mọ̀ sọ̀rọ̀ Islam, a mọ̀ sọ̀rọ̀ àwọn sọ̀hábà, ẹ mọ̀ dákọ̀ Abdul Wahhabi, ẹ̀yìn alìkìníkan alìkìníkan, kí ni tí wà pẹ̀lú Wahhab? Kí ni ànábì wí? Kí ni Ọlọ́run ọba wí? Kí ni Abdul Wahhabi wí? Ní Abdul Wahhabi bá wí, tó bá yẹ ti kọjá tá ànábì wí, tó bá yẹ ti takun tá ànábì wí, tó takun tọ́lọ́run ọba wí, á da ọ̀rọ̀ Wahhabi nù. Ọ̀rọ̀ tí Sheikh Ahmad Tijani bá sọ, tó bá yẹ ti takun tọ́lọ́run, tó takun tànábì Muhammad sallallahu alaihi wasallam, á da ọ̀rọ̀ wọn nù. Ọ̀rọ̀ tí Sheikh Ibrahim bá sọ, tó bá yẹ ti takun tọ́lọ́run, tó bá yẹ ti takun tànábì Muhammad sallallahu alaihi wasallam, á da ọ̀rọ̀ wọn nù. Èyí nígbà tá tí wọ́n dápa àwọn àfáà yẹn, àfáà wo tó wá kù? Ẹ máa gbọ́ Abu Hanifa, Abu Hanifa rahimahullah, Abu Hanifa tó an-Nu'man, Abu Hanifa an-Nu'man bin Thabit rahimahullah. Wa qad ruwiya anhu ashabuhu aqwalan shatta wa ibarat mutanawwa'a kulluha tu'di ila shay'in wahid, wa huwa wujub al-akhdh bil hadith wa tark at-taqlid ara' al-a'imma al-mukhalafa lahu. Oríṣiríṣi ọ̀rọ̀ ní gbà wọlé Abu Hanifa. Abu Hanifa yìí, kò sí àfẹ́ẹ̀sìn tí ó mọ̀ pa àfáà Abu Hanifa, àfáà ńlá bí omi òkun tí rú ní máa ń rú ní ọpọlọ àwọn ilé. Abu Hanifa ní idha sahha al-hadith fa huwa madhhabi, bá di sí bá ti lálàáfíà, ìlànà mi náà nù, ojú ọ̀nà mi nù. Ìyẹn ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tó bá yẹ pé àdísì yìí àdísì Ànábì bá ní o, ìlànà tiwa nìyẹn. Ọ̀rọ̀ mítà Abu Hanifa tó sọ ní, ó ní wala yahillu li ahadin, kò tọ́ sẹ́nikẹ́ni, an ya'khudha bi qawlina, kó mú ọ̀rọ̀ wa dání, ma lam ya'lam min ayna akhadnahu, tóun náà bá ti mọ bí táwa gangan ti rí. Ẹni tí ò mọ bí táwa gan ti rọ́rọ̀ ní tó máa ti pé tá a bá sọ̀rọ̀ kalẹ̀, ẹni ìyẹn gbọdọ̀ sí wádìí ẹ̀ pé sọ̀rọ̀ yìí lọ. Kò gbọdọ̀ jẹ́ bàbá sọ pé àwọn ṣéwù sọ pé rárá, ìwọ náà lọ wádìí ẹ̀, ṣé bí ẹ ti wí ìyẹn, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe wà lákọọ́lẹ̀? Tó bá ṣe pé bẹ́ẹ̀ ló ṣe wà lákọọ́lẹ̀, ọ̀yá ẹja tẹ̀lé àwọn bàbá ṣe déédéé. Ṣùgbọ́n tí ò bá ti rí bẹ́ẹ̀, Imam Abu Hanifa ní sọ̀rọ̀ yìí pé ma lam ya'lam min ayna akhadnahu, bẹ́ẹ̀ ni tó ó fẹ́ lo ọ̀rọ̀ wa ò bá ti mọ bí táwa gẹ́gẹ́ ti rí, táà rí díẹ̀ fi múlẹ̀ pé bó ti rí rèé, Ọlọ́run ló sọ, bó ti rí rèé, Ànábì Muhammad ló sọ, á jẹ́ pé kò tọ́ fẹ́ nikẹ́ni kó múrú ọ̀rọ̀ yẹn kó lóun fẹ́ lò. Ẹ wọ àwọn àfẹ́ẹ̀sìn gangan, àfẹ́ẹ̀sìn gangan ní sọ̀rọ̀ yìí, àwọn àfẹ́ẹ̀sìn gangan ní sọ̀rọ̀ yẹn. Tí ẹnikẹ́ni nínú àwọn tá à ń dákọ̀ yóò tó wọn, tá làwọn tá à ń dákọ̀ yìí lẹ́gbẹ̀ẹ́ wọn? Tá làwọn tá à ń dákọ̀ yìí lẹ́gbẹ̀ẹ́ wọn? Tá ní Sheikh Tijani lẹ́gbẹ̀ẹ́ Abu Hanifa An-Nu'man? Tá ní jẹ́ Sheikh Tijani lẹ́gbẹ̀ẹ́ Abu Hanifa An-Nu'man rahimahullahu ta'ala? Nínú ẹgbà wa mi, Abu Hanifa sọ wípé haramun ala man lam ya'rif dalili an yufta bi kalami. Èèwọ̀ ni fẹ́ni tí ò bá mọ̀ tí mo gbẹ́sẹ̀ lé kó wá mú ọ̀rọ̀ mi kó ló fi ṣèdájọ́ ẹ̀sìn. Èèwọ̀ ni. Abu Hanifa ní sọ̀rọ̀ yẹn. Tá làwọn tá ní àwọn tẹ́yìn pọ́n gẹ́gẹ́ yìí lẹ́gbẹ̀ẹ́ àwọn táwọn wí yìí? Ta ní jẹ́ Sheikh Ibrahim lẹ́gbẹ̀ẹ́ Abu Hanifa An-Nu'man rahimahullahu ta'ala rahmatan wasi'a? Ta ní jẹ́ bẹ́ẹ̀? A ní omi tí ẹni kó tọ́jú ẹja, ẹ mẹ́jọ sí kúpẹja. Ìpín ẹgbẹ́ lé ẹgbẹ́ tẹ́ dálẹ̀ lábẹ́ ẹ̀sìn, ìsọwọ́sàpọ́nlé ẹgbẹ́ ẹ tí fi ń kó ìpalára bá Islam, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Abu Hanifa tó sọ mí kankan, ó ní fa innana basharun, àwa tẹ́ ń rí ènìyàn làwa náà o, a kìí sọ lọ́wọ́ o. Naqulu al-qawla al-yawm, a sọ̀rọ̀ lónìí, wa narji'u anhu gadan, a sì sẹ́ríkùn bí ọ̀rọ̀ yẹn lọ́dà pé á kò rí bẹ́ẹ̀ mọ́ o, àti rọ́rọ̀ mi tuntun lálàáfíà jù lọ. Ẹ wò jọrọ ẹni lójú tẹ́yìn tẹ́lẹ̀ jẹ́ àfà lónìí fi ń bá wa sáyé. Ìjọra ẹni lójú náà ló jẹ́ kí gbogbo wa yóò jáde padà. Àìsẹ́ni tí máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ tẹ́lẹ̀. Nígbà tí wàá gbé gbogbo rádaràdá dé, bá bí bẹ́ẹ̀ gbogbo tọ́lọ ní bó ṣe ríre, ẹni bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, Ọlọ́run ò mọ̀rọ̀ sọ, èyí tá nẹ́bí wí, ẹlá nẹ́bí ò mọ̀rọ̀ sọ, ẹ tó kọlu sábẹ́. Abu Hanifa wọ́n tún sọ̀rọ̀ mi, wọ́n ní idha qultu qawlan, tí n bá sọ̀rọ̀ kan, Yukhalif kitab Allah, tó wá yapa ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tí mo sọ yẹn kò sí lákọọ́lẹ̀ Ọlọ́run, ó yàtọ̀ sí tọ́lọ́run wí. Wa khabara Rasul, ó sì yàtọ̀ sí ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ Ànábì. Ó ní fatruku qawli, ẹ fi ń tẹ́mi sọ́lẹ̀, ẹ tẹ̀lé tọ́lọ́run, ẹ tẹ̀lé tànábì. Ẹ wà àwọn àfà gangan bí wọ́n ti sọ̀rọ̀, àwọn àfẹ́sì gangan bí wọ́n ti sọ̀rọ̀. Ta lẹ́yìn tá ń wí, gbogbo ẹ̀yin tá jọ lógbà lónìí, tẹ́ ń gbìjà ẹgbẹ́, tẹ́ ń gbìjà àjọ, tẹ́ ń gbìjà àfà, tẹ́ fọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ fọ̀rọ̀ Ànábì lẹ̀, ẹ fà àwọn sàhábà lẹ̀, ẹ ń gbìjà àfà yín. Ta làáfà yín? Ta làáfà yín lábẹ́ ẹ̀sìn? Òjò pa bàtà yóò pa jẹun jẹun etí àfà yín, àbúrò àfà yín ń dàrú lábẹ́ ẹ̀sìn. Ẹ wà àwọn àfẹ́ ẹ̀sìn gẹ́gẹ́ sí ń sọ̀rọ̀. Àfẹ́ ẹ̀sìn sọ pé idha qultu qawlan, àfà tí ń sọ̀rọ̀ yìí Abu Hanifa an-Nu'man rahimahullahu ta'ala rahmatan wasi'a, àfà gbà ó ní idha qultu qawlan, tí n bá sọ̀rọ̀ kásẹ̀, ọ̀rọ̀ tí mo wá sọ yìí yukhalifu kitaballah, ó wá yapa ọ̀rọ̀ Ọlọ́run, kò bọ́rọ̀ Ọlọ́run mu. Wa khabara Rasul, ó sì yapa ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Fatruku qawli, èyí tẹ̀mí wí yẹn ẹgbẹ́ ìjù sílẹ̀. Ọ̀rọ̀ Abu Hanifa nìyẹn. Afáwà àgbà Imam Maliki bin Anas rahimahullah, afá àgbà, ẹ̀yin náà ma àbá Imam Maliki, ẹ sì ma bí Ọlọ́run ọba ṣe ṣe Imam Maliki, ta ní òkàtán rẹ̀. Imam Maliki sọ pé innama ana basharun akhti'u wa asib, èmi tá rí èèyàn bí tíyín ni mí, mo lè ṣàṣìṣe, mo sì lè ṣe déédé. Fanzuru fi ra'yi, ẹ wà gbé kalẹ̀ mi ni o. Fa kullu ma wafaqa al-kitab wa sunna fakhudhuhu, èyí tó bá ti ṣe déédé sunna, tó ṣe déédé ọ̀rọ̀ Ọlọ́run, fakhudhuhu, ìní ẹ̀dìmú o, ẹ̀dìyẹmú dáadáa, ẹ̀dìyẹmú. Wa kullu ma lam yuwafiq al-kitab, èyí tí ó bá ti wá ṣe déédé ọ̀rọ̀ Ọlọ́run, tí ó ṣe déédé al-Qur'an wa sunna, tí ó sì ṣe déédé tànàbí Muhammad sallallahu alaihi wasallam, fatrukuhu, ẹgbẹ́ yẹn jù sílẹ̀. Nígbà tí ó ti ṣe déédé tọ́lọ́run, tí ó ṣe déédé tànàbí Muhammad sallallahu alaihi wasallam. Nígbà tí Imam Maliki bá ń sọ̀rọ̀ báyìí, ta ni àwọn àfáà àti yín tẹ́yìn wí yẹn? Ta làwọn? Ta ni wọ́n tí wọ́n fi wọ́n ń bú ànábì Muhammad sallallahu alaihi wasallam kó jí pátá? Wọ́n dà ànábì Muhammad jí pátá. Gbogbo yín lóní Súfí, gbogbo yín láhàlù súnnà, gbogbo yín ní ahàlù Sálàfí, gbogbo yín pátá ẹ sì gbọ́. Ẹ wá ń gbìjà sí Tìjání, ẹ ń gbìjà sí Abdul Qadir, ẹ ń gbìjà sí Nasiru Kabara, ẹ ń gbìjà Abdul Wahabi ọmọ Najidu, ẹ ń gbìjà Abdul Wahab, ẹ ń gbìjà àtàwọn àfáà mi, ẹ ń gbìjà wọn. Wọ́n sì sọ pé ànábì jí pátá. Bẹ́ẹ̀ bá ṣe lè fáwọn wọn lé sí ẹ̀ sí wo tàwọn tí ó sọ̀rọ̀ látàrọ̀ ọ̀rọ̀ náà. Àdísì ànábì ni wọ́n tún tukutu fa. Kẹ́yìn ó kàn bọ́ sórí afẹ́fẹ́ pé àdísì tí àwọn kèfèrí tú yìí, bádìsì náà ṣe rí kọ́ yìí o, bádìsì náà ṣe rí kọ́ ni wọ́n ṣe tú, bádìsì ọ̀hún ṣe ríre o. Èyí tẹ́ pé ń pátá yìí, wọ́n èdè tẹ́tì pátá lásìkò ànábì o, débi tí ẹnìkan wà ní pátá tẹ́lọ̀ wọn ló bá wọn pátá yẹn, bàǹtẹ́ ni wọ́n wọ̀ lásìkò ànábì sallallahu alaihi wasallam. Aṣọ tí wọ́n wí ń bí kìí ṣe báyìí, kìí ṣe báyìí, kìí ṣe báyìí. Àwa tí ohun wa ògùn tá a bá sọ̀rọ̀, ohun wa ògùn tó ti yín, àwa làwa lọ ń bá wọn fà á, àwa làwa ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Èèyàn mélòó ní gbọ́ wá sí tiwa? Èèyàn mélòó ní gbọ́? Èèyàn mélòó ní gbọ́? Ẹ̀yin tí gbogbo ayé wà á gbọ́ ti yín, kẹ́ẹ̀kan bọ́ sórí afẹ́fẹ́ pé hadithu yìí báwọn kèfèrí ṣe tú rèé, ṣùgbọ́n bó ṣe rí rèé, ó tán, ó má dàgbà kò yín. Ẹ màrí yẹn sí. Ẹ wá ń pe ya Rasulullah yóò sì bí ẹ tí fàtà dára kìíní fàǹtàbí, ìyẹn lẹ wá ń tú. Áyà kèló nìyẹn wà ní Al-Qur'an? Ya Rasulullah ìtẹ́ tú yẹn, áyà kèló ló wà? Tí dábàá ti ń fi àbùkù kan àwọn sọ̀hábà, ta ní jẹ́ sí Nasiru Kabara tẹ́wí? Man huwa Sheikh Nasiru al-Kabari, ta ní òun? Bí a ṣe nífẹ̀ẹ́ sí Nasiru Kabara tó, ta fẹ́ràn wọn tó, ta ní ẹwọ́n lẹ́gbẹ̀ẹ́ Sheikh, lẹ́gbẹ̀ẹ́ àwọn sọ̀hábà? Ta ní Sheikh Nasiru Kabara lẹ́gbẹ̀ẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam? Alẹ́ ìbàjẹ́ gbogbo yìí tẹ́ gbé bẹ́ẹ̀, tẹ́ gbé ìfẹ́ ẹgbẹ́ parí, tẹ́ fọ̀rọ̀ lọ, tẹ́ fọ̀rọ̀ Ànábì lẹ̀, tó sì ṣe pàṣọ aṣọ ẹ̀sìn lẹ́wọ̀, aṣọ ẹ̀sìn lẹ́wọ̀ sọ, ẹ dá ọ̀rọ̀ wájú Ọlọ́run. Ẹ bá rí yẹn sọ fún yín rí, mo ń sọ fún yín lónìí, wàláhì ẹ dá ọ̀ràn, ẹ dá ọ̀ràn, ẹ sì àgbákò Ọlọ́run. Nítorí má mú yín bu ẹjọ́ rẹ̀ ní kí ẹ̀yin àtọ́lọ́mọ pàdé. Kí láwọn wí, kí lẹ́ ń wí? Wọ́n yẹpẹrẹ ẹ̀sìn lójú ẹ̀mí yín, ẹ̀sìn tẹ́yìn fi ń jẹun. Ǹjẹ́ ànábì tí wọ́n ń yẹpẹrẹ yìí, ǹjẹ́ ó jẹ nǹkan kan nínú ẹ̀sìn? Só gbádùn kankan nínú ẹ̀sìn yìí? Kí ni ìgbádùn ànábì nínú ẹ̀sìn? Yàtọ̀ sí pé ń jẹ́ mùsùlùmí, Ọlọ́run fẹ́ràn rẹ̀, òun náà sì fẹ́ràn Ọlọ́run. Gbogbo nǹkan tó jẹ́ ọ̀ṣọ́ ayé téèyàn fi gbádùn ayé wo ni ànábì gbádùn láyé ń bí tó fi lọ bọ́lọ́run?
Kódà gbogbo àwọn ọ̀ṣọ́ tí ń bẹ ní àsìkò rẹ̀ tí ó dé bá láyé téèyàn tí èèyàn lè fi gbádùn àsìkò rẹ̀, mélòó lànàbí rí ṣe tí ò jẹ́ pé bùkátà Ìsìlámù náà ní fi ń gbọ́, tí èsì bùkátà gbogbo mùsùlùmí ní fi ń gbọ́. Ẹni tí wọ́n fún l'opportunity Salima Tasha, rẹ̀ Muhammad, àkókò rẹ̀ Salima Tasha, béèrè tó bá fẹ́ níwájú àwọ Ọlọ́run, gbogbo tó bá sì wí á sọ dàṣẹ. Bó bá lò fẹ́ kú, àwọ Ọlọ́run ó sọ dàṣẹ. Tó bá lọ́mọ ẹyọ ọ̀kan tó ṣẹ́kù sí ọlọ́wọ́ tí ṣe Fatima yìí, kó mọ́ kú mọ́ títí ayérayé, àwọ Ọlọ́run ó sọ dàṣẹ. Tó bá sọ pé ó fẹ́ di olówó tẹ́nìkan ò nírú ẹ̀rí, àwọ Ọlọ́run ó sọ dàṣẹ. Tó bá sọ pé ó fẹ́ di ọlọ́lá tẹ́nìkan ò nírú ẹ̀rí, àwọ Ọlọ́run ó sọ dàṣẹ. Kí ni ìrẹ́ ànábì fẹ́ gan? Sọ ká gbọ́. Dípò kó mówó, kó mọ́dá, kó múlé, kó mókìkí, irú yìí tí ó mú gbáyà gbogbo ẹ̀yìn gbogbo yín, dípò káàdé mọ́ wí ummati ní pariwo, ummati, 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 àwọn tó rán mi sí ni, àwọn tó rán mi sí ni, báwọn ó sì pàdé Ọlọ́run dáadáa, àwọn tó rán mi sí ni, èyí ìfẹ́ kó fìyà jẹ wọ́n ni, àwọn tó rán mi sí ni. Ìsàn pariwo wa, Rabbana la tu'akhizna in nasina aw akhtana, Olúwa wa má gbà wá mú bàbá gbàgbé tá a kọlù rí Ọlọ́run ọba, àbá àṣàṣìṣe akọlù rí Ọlọ́run ọba. Rabbana wala tahmil alayna isran, má gbẹ̀rù ẹ̀ṣẹ̀ lé wa lórí, kama hamaltahu ala alladhina min qablina, gẹ́gẹ́ bó ṣe gbé ẹrù náà lé àwọn tẹ́tí sáájú wa lórí. Rabbana wala tuhammilna ma la taqata lana, Olúwa wa dákun, Olúwa dákun, Olúwa má gbé tí agbára wa ò ká láti fi tán ọ̀ràn bọ̀ wá lọ́rùn. La tuhammilna ma la taqata lana bí ọ̀ràn táà nílé tán, dákun Ọlọ́run má gbé bọ̀ wá lọ́rùn. Wa'fu anna, ṣàforíjì fún wa ní, waghfir lana, foríjì wa ní, warhamna, kẹ́ wa ní. Ẹ dákun, kẹwò lànàbì tó ń tọrọ tọ́lọ́wọ̀n tí kẹ ń tọrọ fáwa tá a jẹ́ àlùmọ̀ rẹ̀, àwa tí ànábì wa ń torí wá sadúrù wàhálà yìí. Ọlọ́run wá padà sọ Ìsìlámù yẹn di oúnjẹ tó jẹ́ pé inú ilé ẹlòmíì, ilé tó kọ rẹ̀ òtún gbọ́ nífà, àwọn ilé tí wọn ò lókọ rẹ̀ o, wọn ò lè ṣe fáàrí bàbá mẹ́rin márùn tó jẹ́ mùsùlùmí nù ra wọn. Ó pọ̀ fa gbogbo ìtẹ́jà fẹ́ sìn tẹ́tẹ́tẹ́ jẹ̀sìn lásìkò yìí. Ìbẹ̀nu yìí tí ò lè ṣe fáàrí pé bàbá bàbá mi mùsùlùmí ni, bàbá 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 mi mùsùlùmí ni, ìbẹ̀nu yìí tí ò lè ṣe fáàrí bẹ́ẹ̀. Ẹ̀sìn sì wá dóúnjẹ, ẹ̀sìn jẹun ẹ̀sìn, ẹ̀ ń waṣọ ẹ̀sìn, ẹ̀ ń jẹun ẹ̀sìn, ẹ̀ ń múmi ẹ̀sìn. Bá ń fà ní ká bá wọlé tó yẹ kó dé sọ́dọ̀ àwọn mùsùlùmí, tó yẹ kó dé sọ́dọ̀ àwọn àfáà kọ́mọ́nkéwú, àwọn àfáà tẹ́ ń kọ́mọ́nkéwú fẹ́sìn, tí wọ́n tún ọjọ́ ọ̀la ẹ̀sìn tí tó yẹ kó wó dé sọ́dọ̀ wọn kán rówó kọ́lé kéwú, gbogbo àwọn ọmọlọ́mọ tó kó sábẹ́ wọn kán rówó fún wọn lóúnjẹ, ọ̀dọ̀ yín wọn lówó ń dé sí hòtẹ́ẹ̀lì mọ̀ lẹ́ fowó náà, ilé rabandẹ̀ rabandẹ̀ lẹ́ mọ́ fowó kọ́, mọ́tò rabandẹ̀ rabandẹ̀ lẹ́ fowó kó jọ, àwọn obìnrin ìgbàlódé mọ̀ lẹ́ fowó kó. Kí là ń wí yìí? Afáwa Imam Malik radiyallahu anhu rabi rahimahullah, wọ́n tún sọ̀rọ̀ mi, wọ́n ní laysa ahadun ba'da nabiyyi sallallahu alaihi wasallam illa wa yu'khadhu min qawlihi wa yutrak. Wọ́n jọ yé wa wípé kò sí ẹnì kankan lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àyàfi kó tọ̀ wọ́n jẹ́ ẹni tá a lè mú nínú ọ̀rọ̀ rẹ̀ tá a lò ó, àbí ká pa ọ̀rọ̀ rẹ̀ tí ká má lò. Illa nabiyyu sallallahu alaihi wasallam, àfà Ànábì Muhammad nìkan ló lè sọ̀rọ̀ tá a gbọ́dọ̀ má tẹ̀lé tó bá sọ. Tá ní rẹ tó wíwíkú inú ẹ̀sìn tá a wá sọ lé pé à ń tó wí yóò lọ, tó wá sọ tẹ wá dà síjà yẹn lẹ wá dà sí pé ẹ̀yin lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ sọ ẹjẹ́ kórìí yín ó pé tí ẹ bá ti sí lábẹ́ ẹ̀sìn, tó bá yẹ pé ẹgbẹ́ yín kìí ṣe pé ẹ fi ń defend Islam, tó bá yẹ pé àkójọ yín kìí ṣàkójọ tí ẹ fẹ́ fi wúlò fún Islam ni, ẹ jẹ́wọ́ pé ẹ kó lábẹ́ ẹ̀sìn. Kíkọ́ wá ó mà yín bá ti mà wọ́n sí à ìsọ̀rọ̀ lórí ọ̀rọ̀ táwọn sí àsọ àtàwọn àfáà sí à lẹ́kọ̀ọ́ ni àtàwọn àfáà sí àgbogbo bí tí wọ́n bá rí kí wọ́n wà, ìsọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn tá a sọ, ìlọ́ra wọn mẹ́sìn ló já sọ̀rọ̀. Tá bá ti dádúró tí wọn ò lọ́ra wọn mọ́ Islam mọ́, kò sí tó fẹ́ kàn wá pẹ̀lú wọn. Ṣé báwọn aláwọ̀ ń bá wa gbé nùlú ẹgbọ́ kájà ní àlejà? Kí ni ó mú wa jà pẹ̀lú wọn nígbà tí mẹ̀sìn tí wọ́n ń sìn, àti mọ bí wọ́n ń lọ, àti mọ tí wọ́n ń ṣe, kí ló fẹ́ bíjà wa àti wọn torí tiwa bá pé? Qala Ibn Wahab, afáàwà Ibn Wahab, àwọn náà sọ̀rọ̀ tiwọn. Kí ni wọ́n wí? Tí n bá ti ka hadithu yìí tán, wà dájú yóò kù tó di lọ́la pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ó ní sami'tu Malikan su'ila an takhalili asabi'i rijlayni fil wudu. Wọ́n bi Imam Maliki, wọ́n ní sami'tu Malikan, mo gbọ́ látọ̀dọ̀ Imam Maliki, su'ila an takhalili asabi'i rijlayni, wọ́n bi Imam Maliki nípa ìmá ya àwọn mọ́ka ẹsẹ̀ méjèèjì nígbà tá a bá ń sàlùwàlá lọ́wọ́, pé àbábá bomi sẹ́sẹ̀ ká wá fọwọ́ bọ àárín àwọn mọ́ka ká yà ká fọwọ́ yà lọ́tọ̀ọ̀tọ̀. Faqala, ó ní Imam Maliki wá sọ pé laysa dhalika ala an-nas, ìyẹn wòye ṣe ìyẹn sọ̀rọ̀ yàn kì í ṣe dandan. Qala, afá Ibn Wahb wá ní fataraktuhu hatta khaffa an-nas, ó lè mìíràn wá gbé ìmọ̀ ya ẹsẹ̀ yẹn ká sàlùwàlá ká mọ́ fomi ya ẹsẹ̀, mo wá gbé jù sílẹ̀. Faqultu lahu indana fi dhalika sunna, faqala wa ma hiya, qultu hadathana al-Layth. Wọ́n ní ó ní mo wá padà tó fún Imam Malik lésì wípé indana fi dhalika sunna, lọ́dọ̀ tiwa sunna ni. Faqala wa ma hiya, ó ní Imam Malik wá béèrè pé wa ma hiya, sunna yẹn dà, yàní kí ni tó gbẹ́sẹ̀ lé tẹ́ẹ̀fí ṣe bẹ́ẹ̀? Ó wá má dìsí wá pé hadathana Layth ibn Sa'd wa ibn Luhay'a wa Umar ibn al-Haris an Yazid ibn Umar al-Ma'afiri aw al-Ma'afari, ọ̀kan méjèèjì, an Abi Abdurrahman al-Habali al-Masturad ibn Shaddad al-Qurashi qala, ó ní ra'aytu Rasulallahi sallallahu alaihi wasallam yadluk yani bi khinzarihi ma bayna asabi rijlayhi. Ó ní mo rí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tó ń fi khinzaru ẹ̀, èwo ni khinzaru? Ìka àfábẹ̀láì, ó fi ń ya àwọn mọ́kà ẹsẹ̀ rẹ̀ méjèèjì nígbà tó ń sàlùwàlá. Faqala, ó ní Imam Malik wá sọ wípé inna hadha al-hadith hasan, ha hadith yìí dáwò, wa ma sami'tu bihi qattun illa as-sa'a, mi ò gbọ́ hadith yìí rí àfi bó ṣe ń sọ yìí. Summa sami'tu ba'da dhalika yus'al, ó ní mo wá padà tún gbọ́ táwọn èèyàn bi Imam Maliki nípa ìbéèrè ìmá ya ọmọka ẹsẹ̀ ẹni bí ẹ̀ bá ń sàlùwàlá lọ́wọ́. Fa ya'muru bi takhlili azabi, ó ní Imam Maliki wá bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn láti pé ẹ máa yá o, hadith kan ti dé tó fẹsẹ̀ múlẹ̀ pé yẹn lè máa ya ọmọka ẹsẹ̀ o. Ẹ dákun, ṣé bí Imam Maliki tí àwọn yìí àgbà àfáà ní lásìkò rẹ̀, Ibn Wahab táwọn sọ̀rọ̀ rẹ̀ yìí tá lòun lẹ́gbẹ̀ẹ́ Imam Maliki, ṣùgbọ́n ọ̀tọ̀ níbi Imam Maliki sẹ́nsẹ̀ dájọ́ yẹn tẹ́lẹ̀ kẹ́ni yóò tó mú hadith yẹn wá. Ìgbà tí Imam Maliki rí hadith yìí, ó ní ah, hadithun hasan, hadith yìí dá. Imam Maliki sì bẹ̀rẹ̀ sí ní lo hadith yẹn. Ẹ dákun, ilé àfẹ́sìn nìyẹn. Àwọn àfẹ́sìn gbogbo ibi tó dòdó bá rí kó ti jáde, wọn ò ní takò, wọn ò ní torí pé àwọn kọ́lá àwọn rí òdodo yẹn kí wọ́n wá takò láyé àti láyé. Níbo lẹ́yìn ti rí mọ̀ tìyín tẹ́ wíwí kúwì tẹ́nìkan kò wá gbọdọ̀ sọ? Ṣé báwọn àfẹ́sìn tí wọ́n ju gbogbo wa lọ ní ọjọ́ àpapẹ̀ nìkan, nígbà tó bá ti ń fojú ọlá Abubakar gbolẹ̀, tó ń fojú ọlá Umar gbolẹ̀, tó ń fojú ọlá Anabi Muhammad gbolẹ̀ sallallahu alaihi wasallam, ta ní jẹ́ Shehu Tijani tẹ́yìn dákọ̀? Ta lẹni tí ń jẹ́ Shehu Tijani? Ta ní jẹ́ Shehu Ibrahim? Níbi tó bá ti ń fojú ọlá àwọn Anabi Ọlọ́run gbolẹ̀, tó ń fojú ọlá Abubakar gbolẹ̀, ta lẹni tí ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ń sọ pé Anabi jí pátá gbé, ẹnìkankan yóò jáde kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ wá ń sọ̀rọ̀ lórí ya Rasulullah kó síbi yẹdí fátàdára kíní fàáńtà àbí àlùhùwà abùnà. Gbogbo ń tẹ́ bá rí kẹ́ máa wí, ó ní bàlágà ní, ó ní mátìkì ní, ta ní bàlágà òfò nígbà tí ẹ̀sìn Ọlọ́run ọba tí bá ti ń nípa lára? Ta ní bàlágà òsì? Níbo lẹ wà níjọ́ tí wọ́n ń yẹpẹrẹ tá ń sọ̀rọ̀ burúkú sáà ní Muhammad sallallahu alaihi wasallam wípé ó fẹ́ yàwó ọmọ ẹ̀? Tẹ́ ẹ̀ rálàyé mú wá, ọmọkùnrin ànábì wo ló fẹ́ yàwó lójú ànábì? Ẹ̀ rálàyé léyìn ṣe o. Wọ́n kàn sọ̀rọ̀ tó tako ẹgbẹ́ lásán lẹ túbọ̀ tàbí èrùn àṣẹ ẹ̀ pọ̀. Ya subhanallah, ya subhanallah, ya subhanallah. Ṣé gbogbo yín tí ẹ̀ ń tú jáde, tẹ́ ń gbìjà ẹgbẹ́, tẹ́ ń gbìjà Shehu Ibrahim, tẹ́ ń gbìjà Shehu Tijani náà, ṣé gbogbo yín lẹ fara mọ́ wípé Abubakar pẹ̀lú ànábì Muhammad sallallahu alaihi wasallam àwọn kan ni wọ́n bẹnu kòtò? Kí lẹ sọ sí yẹn? Àbà, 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 ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Bí ẹgbẹ́ yín ò bá tó bá yẹ pé odidi ẹ̀sìn bá lẹ́gbẹ́ yín, ẹ dúó sí orí ọwọ́ yẹ kúrò lábẹ́ Islam. Tìjàníyà làwa, Tìjàníyà ni wá. Àtúmọ̀ ilé ìgajù nílé lọ́wọ́, ilé ìgajù nílé lọ́wọ́. Ọlọ́run ló ní kí a máa àwọn ẹni ire, ó dẹ̀ jẹ́ pé àwọn ẹni ire yẹn náà ni a tẹ̀lé, táwọn ò ní fi ojú ọlá ìkankan náà àwọn táwọn ìgbolẹ̀, ẹnìkan kò sì ní fojú ọlá àwọn gbolẹ̀ kó wájọ́ rẹ̀ wọn láyé. Tàlàfẹ́ tó tàlàfẹ́ jùlọ tí wọ́n fi máa fojú ọlá Nabi Muhammad gbolẹ̀, fojú ọlá àwọn sàhábà gbolẹ̀, fojú ọlá àwọn tó bá Nabi lògbà, tó bá àwọn sàhábà lògbà gbolẹ̀ lójú wa. Gbogbo àwọn táwa, gbogbo àwọn tájá Tìjàníyà táwa mọ̀, kò sẹ́nì kankan tí wọ́n sì bẹ́ẹ̀ lójú rẹ̀ tó ń tọ̀ wọ́n wà lọ, wọn ò ní jó lọ, wọ́n bù lásọ̀sọ́ ni. Ta ni ẹ́? Ẹ wá fọba dẹ́dàálẹ̀ ẹ̀ páyà rẹ̀ wá ń páyà èébú èèyàn. Ẹ dáràn tẹ́ bá déwájú Ọlọ́run, ẹ dá ọ̀ràn, ẹ ń gbìjà àfá, ẹ ń gbìjà àfá.
Wọ́n ń faṣọ sàbẹ́yà, ẹ̀ ń gbìjà àfà. Wọ́n ń faṣọ ànábì Muhammad ya, ẹ̀ ń gbìjà àfà. Tá làfà yẹn? Tá làfà yẹn? Bí ànábì Muhammad bá ti tóbi, kójọ tóbi lójú gbogbo wa, kójọ kí àwọn sàhábò tóbi lójú gbogbo wa. Ẹgbẹ́ tí àjọ wà ń bẹ̀ yẹn, àjọ máa pò pọ̀ ní tá ń lẹgbẹ́ òfò, ẹgbẹ́ òfò tí ò lè ṣe dìfáwò fún ànábì sallallahu alaihi wasallam. Wọ́n sọ̀rọ̀ ànábì láìda, ẹgbẹ́ yẹn ò lè sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n máa ń sọ̀rọ̀ sí Tìjání, wọ́n sọ̀rọ̀ sí Ibrahim, wọ́n sọ̀rọ̀ Wàhábù Nájídù. Tàǹlẹ̀gbẹ́ ìra, ìtàlẹ̀gbẹ́ ìranù Wàhábì, wọ́n sọ̀rọ̀ Wàhábì Nájídù, ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ̀ pé lálùsúnà, wọ́n sọ̀rọ̀ ànábì láìda, ẹnìkan kò lè sọ̀rọ̀ lórí ẹ̀. Mo tó ní bàbá Abalikalibu onígbà náà wọ́n búṣe Ibrahim, wọ́n ní Abalikalibi, wọ́n sì wà ń bẹ̀, kò sì sọ̀rọ̀ Abalikalibi ládúró ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. Àní wọ́n bú ọ̀gá ṣe Ibrahim radiyallahu anhu rahimahullah, wọ́n bú ọ̀gá ṣe Ibrahim, ẹni tí ṣe Ibrahim wá gbaṣẹ́ fún wọn bú. Àní yìí káyé mo ń rí àkọọ́lẹ̀ yín omi ò mọ́ yà sí yín ni o, because mi ò fẹ́ bá yín jà, mi ò fẹ́ bá yín jà. Mo ń rí àkọọ́lẹ̀ yín, mo rí gbogbo nǹkan mo rí. Ẹni tí mo wá ń ṣe kì í sọ̀rọ̀ ọjà, mi ò bá yàn jà, èmi ò sì proof mímọ̀ pẹ̀lú anybody, ìyìn sọ fún ẹnì kankan pé mo nímọ̀ tòun àti bẹ́ẹ̀ wà máa dálì ní ìsàlẹ̀ ìmọ̀kan. Gbogbo ẹni tó pè mí láláì mọ̀kan mọ̀ pé mi ìsàlẹ̀ ìmọ̀kan, ó fẹ́ bú mi lé pè mí láláì mọ̀kan. Ẹni tó wá sí pé ó fẹ́ bú mi lé pè mí láláì mọ̀kan, kí lọ́rọ̀ rẹ fẹ́ dùn mí sí? Ẹ kò sóńtọ̀ wọn ẹ sá pè mí láláì mọ̀kan nípa kí lẹ́ pè mí, nípa kí ni mo jẹ́ láì mọ̀kan sí? Ó yé eyín pé mo pé Ọlọ́run ọbọ̀ òṣèmí láláì mọ̀kan, gbogbo ilẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ mímọ̀ yẹn, èyí tí bẹ̀rù Ọlọ́run bá wà ń bẹ̀ ló tóbi sẹ́. Èyí tí ò bá ti sí bẹ̀rù Ọlọ́run bá ń bẹ, asán lásán, asán bánsá. Èyí tẹ ìmọ̀ tí èèyàn ò fi ṣe dìfáwò fún Ànábì, tí ò fi ṣe dìfáwò fún Islam, kò fi ṣe dìfáwò fún àwọn sàhábà, ìmọ̀ yẹn wádà. Àwọn fi ṣe dìfáwò fún àfà. Tá la àfà yẹn? Tá la mọ̀kún mẹ́kọ̀ọ́ àfà yẹn? Tá la àfà tí ò fẹ́ láti bọ̀tẹ́ yẹn? Tẹ́ ṣe dìfáwò fún. Lẹ́yìn ìgbà tí wọ́n ń da òkú àwọn sàhábà rú. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ó gbọ́ ìtàn bá lọ yìí. Tí ẹ bá ti yé gbé ìfẹ́ àwọn àfà lé ìfẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wàláhì wàláhì, ṣé lórí afẹ́fẹ́ yìí bá sì jọ máa fa lọ́nà. Ẹnikẹ́ni ni mo pè, ẹnikẹ́ni ẹ lè gbé ìfẹ́ ẹnì kankan lé orí tànàbì Muhammad nínú Islam yìí. Ànábì ló mú Islam wá, kì í ṣe Sheikh Tijani. Ànábì lọ́lọ́run fi Islam rán, kì í ṣe Sheikh Ibrahim rahimahullah, kì í ṣe Abdulwahab Najid lọ́lọ́run fi Islam rán. Ilá gbogbo ẹ̀yẹn ẹgbẹ́ yẹn ń ga ju onírè lọ, ilá yín ga ju onírè lọ. Bí àwọn àfáà yìí bá ti sàfẹ́ Islam, ẹ sọ àlàyé rẹ̀ ká mọ̀ yín bá ti mọ̀ àwọn ṣíà. Ta ni wọ́n bú Ànábì Muhammad sallallahu alaihi wasallam yìí bíjà sí Tìjání? Ṣé sí Tìjání dá ẹnìkan ní tí lọ́gàá rẹ̀ tó dà ní Muhammad lọ ni? Òfin jẹ̀mí àyàtì fi hubbi Sheikh Tijani, òfin jẹ̀mí àyàtì fi hubbi Sheikh Tijani. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ẹni tó wá lè tó lè tán ìsẹ̀mí rẹ̀, ó lè lo gbogbo ayé rẹ̀ tán fún ìfẹ́ Sheikh Tijani. Só yẹ kí nǹkan kan ó ṣẹ́kù láyé rẹ̀ fún ìfẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam? Ṣé Sheikh Tijani ṣiṣẹ́ fẹ́lòmíì? Ṣé ó ṣiṣẹ́ níbòmíì yàtọ̀ sí abẹ́ Ìsìlámù ni? Ṣé ẹnìkan jẹ́ ọ̀gá fún Sheikh Tijani yàtọ̀ sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam? Ṣé ẹnìkan jẹ́ ọ̀gá fún Sheikh Tijani yàtọ̀ sáwọn sàhábà ni? Bàbá ti wá bú àfáà yín, ẹ jáde. Ṣùgbọ́n bàbá bú àní Muhammad, ẹ ní jáde. Tẹ́ bá bú àwọn sàhábà, ẹ ní jáde. Ẹ dá ọ̀ràn àjọ sí àgbákò ara wa ni níbi àbọ̀rọ̀dé. Ọlọ́run àdékẹ́ ọlá ń gbọ́. Tá a bá gbọ́ ọ̀rọ̀ yìí nìkan láà ní sọlé. Gbogbo ẹni kẹ́ni tó bá yẹ tó sọ ọ̀rọ̀ tako sàábé, ìgbọ́kúgbọ́ ìgbọ́kúgbọ́ wọ́n tọ̀ wọ́n gbọ́, wàláì wàláì wàláì. Ẹni bá dé bá mọ̀ pé ṣíà lòun ṣe, kó bọ́ sọ́dà ṣíà, kó máa ṣe ṣíà rẹ̀ lọ, kò sí lókà pẹ̀lú ẹ̀, ní bùkátà pẹ̀lú ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Alhamdulillahi rabbil alamin. Ní ọ̀la, bí Ọlọ́run bá kádàrá kí n bí sí jù pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba, á tún tẹ̀síwájú lórí ẹ̀. Ògbó ẹ̀yẹ ẹgbẹ́ tẹ́ẹ̀kù tí ìkójọ yóò wúlò fẹ́sìn, á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ni ìwúlò yín fẹ́sìn yàtọ̀ sí kán gbówó dé kẹ́ ẹ pín, kẹ́ ẹ fi ẹ̀sìn Islam kẹ́ ẹ fi dẹ́rù bà àwọn èèyàn, kẹ́ ẹ wọṣọ bígbà tí ẹ Lálùdé múra ogun nú fíìmù, kẹ́ máa mì, kẹ́ máa mì, kẹ́ máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn, kẹ́ sì máa fi ṣàyè tiyín. Yàtọ̀ sí yẹn, kí ni ìwúlò tí ẹ̀yin gangan ṣe fẹ́sìn? Èmi sẹ́ Tìjání, wọ́n dá ẹgbẹ́ Tìjàníyà lẹ̀ fún àgbéga fẹ́sìn ni. Wọ́n kọ́ àwọn èèyàn ní kéwú, wọ́n ṣe tíra, wọ́n pèèyàn sí Islam. Gbogbo ọlá tọ́lọ́wọ́n bá dá wọn, ìtawà kà ní wípé wọ́n fi tẹ̀lé tọ́lọ́wọ́n, fi tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Sheikh Ibrahim, ìta gbọ́n náà nìyẹn, ìmọ̀ wọn, wọ́n fi sin Islam tó fi lọ bọ́lọ̀ ni. Gbogbo rádaràdá lẹ́yìn wá ń ṣe lẹ́yìn wọn ìbò lẹ́tìrì. Sheikh Ibrahim ó sì wà láyé, ẹnì kó bú sábẹ́ Sheikh Ibrahim ó sì fetí gbọ́, yóò sì jó lọ. Bí ò sọ lọ́rọ̀ yóò kọ́ntìrà, bí ò kọ́ntìrà yóò sọ lọ́rọ̀. Ọ̀kan gbọ́dọ̀ sílẹ̀ ẹnu méjèèjì. Tani rádaràdá tẹ̀yìn báàkì? Ẹ bá jí ṣe Islam, ẹ kó nu Islam fún àwọn àtàṣẹ́kùn bẹ́ẹ̀, kẹjẹ ká mọ iye, kẹjá mọ iye àwọn àtàṣẹ́kùn. A máa sọ̀rọ̀, ẹ máa dákọ̀ àfa kan, àwọn bàbá, àwọn bàbá, ẹni bá takọ̀ àwọn bàbá, tẹ́lẹ̀ tá sì ń takọ̀ ànábì Muhammad, táwọn bàbá wọn takọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n takọ̀ àwọn sábẹ́. Ká dá fún yín, ká dá fún bàbá ọ̀hún. Ọlọ́run jà pàdé ayọ̀ inshallah. Gbogbo ẹni bá fẹ́ ra oyin ògidì, ẹ pè wá, àwa ń ta oyin, oyin gidi, oyin gangan. Ẹ pè wá, bàbá olóyin á dá yín lọ. Gbogbo ẹni bá fẹ́ pè láti ra oyin, 09031308477, 09031308477. Ẹni bá fẹ́ ra oyin, anti-stroke powder náà wà fẹ́ni tó bá fẹ́ rà, ẹ pè wá inshallah, a ní lọ́wọ́ tó dènà stroke. Ọlọ́mọdé mú wa. Ẹni bá ti mú, ọ̀tọ̀ lògùn tí ó lò sí o, ṣùgbọ́n kí yóò fi dènà rẹ̀, bóyá èèyàn ń rà pẹ̀rẹ̀ kó fẹ́ mú un, bí powder wa bá tẹ̀ lọ́wọ́ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run bá tí bá ti ń lò, yóò jìnnà sí. Ẹni bá sì ní heart problem àbí diabetes, the same powder yẹn náà ni ó ṣiṣẹ́ diabetes. Ẹni bá ti lò ó, tí ẹ̀tọ́ sọ́ọ́ bá ń dáadáa láàmú, bá ti lò ó tán, kó lọ test rẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba. Ọlọ́run ọba ó ti bá regulate ẹ̀. Ọ̀kan nìyẹn. Ó ṣiṣẹ́ ara ríro, ẹni ara bá ń ro, irú mo ṣe sọ̀rọ̀ tán yìí, ara lè máa ròyàn, èèyàn lè lọ jáde látàrọ̀ kó wọlé nírọ̀lẹ́ káro máa ro. Ẹni kó dáa jẹ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, tó bá ti sùn, nígbà tí ó bá jí, àlàáfíà ó ti dé, gbogbo ara ó ti fúyẹ́, kò ní arò ní wúwo. Ọ̀kan nìyẹn. Ó tún wá wúlò fún nǹkan ọmọ ọkùnrin, yóò dóore. Ẹni bá ń lò ó, ẹ bá tó àsìkò tó fẹ́ súnmọ́ obìnrin, yóò lálàáfíà tó pọ̀ mbẹ́ o. Ọlọ́run àlekí ọlá ń gbọ́. Ó sì jẹ́ nìyẹn. Àwa lò ó, ó sì bá wa lára mu. Ẹ wà wọ́ wa, ẹ wò bá ti rí. Ẹni tó bá fẹ́, gbogbo ẹlòmíì bó bá rìnrìn ìṣẹ́jú 2, 3, 4, yóò ti rẹ̀ ẹ́. Bí kíní bá wà lọ́wọ́ ẹ̀, lágbára Ọlọ́run, gbogbo nǹkan yóò dìtà. Ẹ pè mí sórí nọ́mbà mi, 09031308477. Subhana rabbika rabbil izzati amma yasifun. Salamun ala al-mursalin. Alhamdulillahi rabbil.